إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
سبحانك لا علم لنا إلا ما علمتنا
إنك أنت العليم الحكيم.
Akí Ọlọ́run, afògo fún Ọlọ́run, afẹ́yìn fún Ọlọ́run, àwa dúpẹ́ fún Ọlọ́run ọba.
الله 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 الحمد لله
رب العالمين.
Ọba tó fún wa ní oore ọ̀fẹ́ láti lè jọ máa kàn síra wa bá a ti ń kàn síra wa yìí. Àwa fẹ́ wí, a lè máa wí. Ẹ̀yin fẹ́ gbọ́, ẹ lè máa gbọ́. Ẹ fẹ́ rí, ẹ lè máa rí. Ẹlòmíín fẹ́ wí kò rí wí, ẹlòmíín fẹ́ gbọ́ kò rí gbọ́, ẹlòmíín fẹ́ rí kò rí rí. Subhanaka.
لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
إنك أنت العليم الحكيم.
Akí Ọlọ́run, àwọn kan lọ́lọ́run tún wá lò tẹ́ fi láǹfààní kẹ́ máa gbọ́ wa, kẹ́ máa rí wa, tí wọ́n ná owó, tí wọ́n ná rísìkì, tí wọ́n ná dúkìá. Bẹ́ẹ̀ látòrí Alhaji wa Abdulrazak Seifu Àríkọ́ṣe, Alhaji wa Musa Seifu Àríkọ́ṣe, Alhaji wa Yakub Seifu Àríkọ́ṣe, wọ́n náwó, wọ́n ná rísìkì, wọ́n ná tọ́lọ́wọ́n bá fún wọn láti máa gbé wa sórí afẹ́fẹ́ bẹ́ẹ̀ tí ń rí wa yìí, láì ní nǹkan kan tí wọ́n fi ń ràn kan lọ́dọ̀ Ọlọ́run ju ojú rere Ọlọ́run ọba, ìpolongo ẹ̀sìn Ìsìláàmù lọ. Ọlọ́run má jẹ́ kí wọ́n ṣàṣedànù.
Àmín.
Má jẹ́ kí wọ́n ṣàṣerá.
Àmín.
Ibi tí wọ́n ti ń mú tí wọ́n ń ná sójú ọ̀nà Ọlọ́run ọba, Ọlọ́run jẹ́ ó máa pọ̀ sí i.
Àmín.
Ọlọ́run kò fàlùbáríkà sí i.
Àmín.
Àwọn tí wọ́n wá ń bá wọn bójútó ètò náà tó fi ń gba ṣíṣe, tí wọ́n fi ń rí àwa náà pè, tá a náà fi ń wá, tá a fi wá ń jẹ́ pé wọn. Bẹ́ẹ̀ látòrí Sheikh Dr. Abdulrahim Shitu Sani,
أدام الله حياته.
Sheikh Abdulwasin Idris Akanni,
أدام الله حياته.
tó fi wá mọ́ gbogbo àwọn ẹnjíníà wa tí wọ́n ń bẹ nílé agbára ni. Kò sí ilé ọ̀lẹ kankan bí báyìí o, gbogbo bí ilé agbára ni.
ما شاء الله.
Àtẹni tó wà nídìí ẹ́ńjìnì ni, àtẹni tó wà nídìí kámẹ́rà ni, gbogbo wọn pátá wọ́n ń bẹ nílé agbára. Ọlọ́run má sọ agbára wọn dọ̀lẹ.
آمين.
Ọlọ́run kó tún máa fi kún agbára wọn, Ọlọ́run kó máa ṣagbára dọ̀tún gbogbo ìgbà.
Àmín.
Àlàáfíà tí gbogbo wa tájọ máa fi ṣiṣẹ́ Ọlọ́run, àtòkun ara, àtòkun ẹ̀mí, àtàrísìkí, Ọlọ́run kó máa bùn kẹ́nì kọ̀ọ̀kan wa, kó wá gbà á lẹ́sìn fún wa. Rabbana taqabbal minna innaka anta sami'ul alim.
ربنا تقبل منا إنك أنت السميع العليم.
Bó ti wá jẹ́ pé Sunna TV ti ìlú Kútọ̀nù lórílẹ̀‐èdè Benin, tó ṣe pé gbogbo ìgbà ní ń gbé ètò wá sí ọ̀rọ̀ Ọlọ́run Ọba ní èdè Yorùbá tí ń gbé sórí afẹ́fẹ́, àtọ̀rẹ̀ náà kọ́lọ́run jẹ́ kírú ẹ̀ náà gbilẹ̀ sí Nàìjíríà o.
Àmín.
Sunna TV tí ó jẹ́ ti Yorùbá, Ọlọ́run Ọba kò gbà. Etí afẹ́ bára wa sọ lórí ètò wa tèní, òun náà ni ìbùtọ́lọ̀lá àmàlẹ́ ìdálá.
إبطال الأعمال عند الله.
Ọlọ́run kó ṣọ́ wa ń bẹ̀ o.
Àmín.
Ọlọ́run kó là wa ń bẹ̀ o.
Àmín.
Ọlọ́run má jẹ́ á fi ọwọ́ ara wa ba ṣe ara wa jẹ́.
Àmín.
Má jẹ́ á ṣubú dànù.
Àmín.
Ìṣubú dànù nìkan kí èèyàn ṣubú dànù, èèyàn ń dúró gan dànù. Ọlọ́run, gbogbo ohun tí ó jẹ́ pé adáṣẹ́ wa nù, ẹ dúró ní ìṣubú ní ìdùbúlẹ̀ ni, Ọlọ́run má jẹ́ adáṣẹ́ wa nù o.
Àmín.
Ọlọ́run sì má dáṣẹ́ wa nù. Rabbana taqabbal minna innaka anta sami'ul alim.
ربنا تقبل منا إنك أنت السميع العليم.
ربنا تقبل منا
إنك أنت السميع العليم.
Àwọn tí èèyàn fi máa ń ba ṣe ara ẹ̀ jẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba ó pọ̀, àmọ́ àkòrí ẹ̀ jùlọ òun náà ni àṣíríkù. Kéèyàn bá Ọlọ́run wórogún, kéèyàn bá Ọlọ́run wá ìkẹ́gbẹ́ níbi iṣẹ́ tọ́lọ́run dá ṣe. Àṣíríkù yìí, ìbá Ọlọ́run wórogún àbí ìwà Ọlọ́run wá olùkẹ́gbẹ́ níbi iṣẹ́ Ọlọ́run, níbi iṣẹ́ àdáṣe Ọlọ́run, ó jẹ́ n tó ṣe pé àwa ẹ̀dá gan fúnra ara wa ń tà lè gbà ni. Wọ́n ní tí èèyàn ò lè gbà kéèyàn má fi lọ ẹlòmíì ká tó wá sọ pọ́lọ́hun.
Allah.
Àwa gan fúnra ara wa kò fọ́rọ̀gún lẹ́nìkọ̀ọ̀kan wa níbi ń ta mọ̀ pé nǹkan àdáṣe wa ni, àbí kí ni máa ń bí pé Ọlọ́run má jẹ́ nìkan gbà ṣe mi ṣe o.
Àmín.
Ìgbàṣe ẹni ṣe òun náà ni ìbáyàn wórogún.
إن أعظم ما يعصي به العبد ربه هو الشرك.
Ìwà orogún yìí pẹ̀lú Ọlọ́run Ọba níbi ohun gbogbo ohun téèyàn bá ń ṣe pẹ̀lú Ọlọ́run, kò sí tí kò rọrùn láti fi wá orogún. Ẹ̀mí nígbàgbọ́ òdodo ní ó wà á dúró pé hàn hàn tọlọ́run leléyìí, tọlọ́run òun leléyìí. Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Wọ́n bí léèrè nípa àlè ìkìláàsù, ìpè ń ta bá pè ní tọlọ́run kó jẹ́ tọlọ́run pọnrangandan délẹ̀. Su'ila nabiyyu sallallahu alayhi wa sallam anil ikhlas. Ànábì wa ti rí ó dákẹ́, ó wá ní hatta as'ala Jibril.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Títí máa fi bí mọ̀lẹ́kà Jibril léèrè. Ṣé àwọn apá Ànábì wa Muhammad la yantiqu anil hawa.
إن هو إلا وحي يوحى.
Walamma su'ila Jibril, Ànábì ò ní fi ìfẹ́nu ara ẹ̀ sọ̀rọ̀ o. Gbogbo tán bá bí léèrè, ìmí yóò ti rí Ọlọ́run òde òun ní bí yẹ̀sẹ̀ alúnákà, yẹ̀sẹ̀ alúnákà, yẹ̀sẹ̀ alúnákà. Ìgbà tí wọ́n bí nípa ìkìláàsù, ká ṣe mímọ́ pọnrangandan, ká má fi nǹkan míì kẹ́gbẹ́ Ọlọ́run níbi tó bá jẹ́ tọlọ́run tá ń ṣe nítorí Ọlọ́run. Wọ́n wá bí Ànábì léèrè pé báwo ni ó ṣe sallallahu alaihi wasallam. Ó ní hatta as'ala Jibril. Walamma sa'ala Jibril, ńgbà tó wá bí mọ̀lẹ́kà Jibril léèrè, mọ̀lẹ́kà Jibril náà èsì tó fọ́ ni pé hatta as'ala rabbal izza.
Allah.
Tó béèrè títí máa fi bí ọba Ọlọ́run, ọba Izza, ọba tóbi níyì, ọba tóbi gbọ́ngbọ́n.
Allahu akbar.
Ńgbà tí Jìbìrìlù wá bí Ọlọ́run ọba léèrè, Ọlọ́run wá ń sọ fún Jìbìrìlù wípé àlèkìláàsù torí yẹn tó wí tó béèrè ń pa ẹ̀yẹn, sirrun min asrari. Kéèyàn lóun fẹ́ ṣe mímọ́ fún Ọlọ́run, ẹni tó jí lóru tó lóun fẹ́ gbà àwẹ̀ tàtọ̀ wọ́n, tó ti lo àgbo fífọnú lálẹ́ kó tó sùn, ó wá jí lóru. Ńgbà tí ó jí, ó rí pé a tòsí ìsìláwà ìsàrí ti kọjá, ó sì ti lo àgbo tí ó fi yàgbẹ́. Ẹ dákun, ṣé yóò kọ̀ntínú àwẹ̀ ni?
Àbí yóò jẹ sàárì nígbà tí àsìkò sàárì ti kọjá. Ká tó wá sọ pé àwẹ̀ ọ̀ranyàn, ibẹ̀ láti máa mọ àlè ìkìláàsù tó bá wà lè rọjú. Ọlọ́run wá sọ pé sirru min asirari.
Asirari.
Àṣírí ni ó nínú àwọn àṣírí èmi Ọlọ́run bá. La yattali'u alayhi malakun fayaktuba. Màláíkà kan ò lè rí ìkìláàsù tí ń bẹ nú ọ̀mí ọmọ ènìyàn bó ti ṣe tó tí ó wàá kọ́ kalẹ̀ dárájà ìkìláàsù èèyàn. Màláíkà kan la yattali'u alayhi malakun.
Fayaktuba.
Màláíkà kan ò lè rí tí ó fi wá kọ́. Wala Shaitan, àṣetáni gan ò lè rí fayofsida tí ó wà di pé yóò wà bàjẹ́ mọ́ níṣẹ́ lọ́wọ́.
Allah.
Ìkìláàsù nìyẹn, kéèyàn má ba Ọlọ́run wórogún, kó má ba Ọlọ́run kẹ́gbẹ́. Iná àzọ́mọ̀ má yá sí.
به العبد ربه هو الشرك.
Ó wá ṣíríkù, kéèyàn bọ́ Ọlọ́run kẹ́gbẹ́, kéèyàn bọ́ Ọlọ́run wórogún.
من الجناية
Lima fihi minal jinayati al-azimati.
العظيمة في حق الله
Torí pé ẹ̀ṣẹ̀ tó tóbi, ẹ̀ṣẹ̀ tó tóbi, àwa náà ò lè gbà. Òun la sọ yìí, kéèyàn lóun ó gbà ṣe èèyàn ṣe ẹ́. Mo ń kọ́ yẹn lẹ́kọ̀ọ́, mo wá débẹ̀, mo wá bẹ́ nìkan, ó ti wá ń kọ́ wọn subject pé èmi ni mo ní. Ìwà dákẹ́ ìmọ̀ wò nígbà ẹ̀tọ́ mi tó yẹ kí n débẹ̀ kí n gbà wọ́n lẹ́nìkan ti débẹ̀, ó ti wá gbà lórúkọ mi, ṣé mo rán ni? Ìyàwó mi, mo wá rí pé nìkan tó fẹ́ máa bá mi jẹ, fẹ́ máa jẹ mí létí tí ẹsẹ̀ ń wọ́n lè gba ọkọ mi, wọ́n á rí pé nìkan fẹ́ à kò lè bára mu. Báwo èèyàn ò ṣe lè gbà? Ẹ wo àwọn ẹranko gan, ẹ wo ẹ kí ní ìsìn tí a bá fẹ́ mọ̀, ẹ wo àgbò méjì tó bá ti wà ńlẹ̀ pẹ̀lú àgùntàn kan àbí òbúkọ àti ewúrẹ́, kẹwàá mú mi dé kí mi ìyẹn fẹ́ ṣáraka rẹ̀ ẹ ń tó bí ṣíríkù ẹ ṣáraka, kéèyàn kẹ́gbẹ́ pẹ̀lú nǹkan pé àjọ ní wọn àdáni, kéèyàn sọ pé òun ni òun bá yẹn ní. Ọlọ́run ló ní àwa ẹ̀dá ló dá wa, ó sì ní tó jẹ́ òun àdáni, Ọlọ́run ọba ni. Kẹ́nìkan wá dé kó ní òun fẹ́ bá lọ́run kẹ́gbẹ́, báwo ni?
الله subhanahu wa ta'ala.
Bóò lẹ́ṣẹ̀ ò ní ẹ̀ṣẹ̀ rẹ̀ ò ṣe ní tóbi alladhi khalaqa
Wa razaqa.
Ò bá lọ́hun dámọ̀ràn, ò bá dábàá kó tó dá ọ sáyé, máa ṣe adìtò khalqa samawati wal ardi.
Wala khalqa anfusihim.
Wala khalqa anfusihim.
Anfusihim wa ma
kuntum muttakhizal mudillina aduda. Ọlọ́run ní máa ṣe adìtò hum ń pè wọ́n pé ẹ wá wò ó bí mo ṣe fẹ́ ṣe nì, kí lẹ rí sí khalqa samawati wal ardi, bí mo ṣe dá sánmà àti ilẹ̀, wala khalqa anfusihim, bí mo ti dá àwọn náà gẹ́gẹ́ fúnra wọn, n ò pè wọ́n jẹ́rìí, n ò pè wọ́n kúnra mi. Wa ma kuntum muttakhizal mudillina Sáwọn ẹni àánú lèmi Ọlọ́run wàá mú ní olùkúnwọ́, olùkápá, olùkúnni lápá.
aduda. Alladhi khalaqa wa razaqa.
Ẹni tó dá wa, tó ṣe pé òun ló dá wa látọ̀dọ̀ ara rẹ̀, ń ta wá ń jẹ́, ń ta ń jẹ́ àti ń ta ń jẹ, òun ló fi fún wa.
Ahya wa amata.
Àwa tá a kù lórílẹ̀ ayé, Ọlọ́run ló ní ká máa kù, àwọn tó ti kú, Ọlọ́run ló ní kí wọ́n ti kú.
Wa huwa alladhi takaffala bi umurina.
Fi butuni ummahatina.
Fi butuni ummahatina.
Ńgbà ń bẹ nínú ìyá wa, òun ló gbọ̀ràn wa dùn, jíjẹ mímu wa, mímí lílọ
shay'a.
Bí ìyá bá ń bẹ nínú oyún tó ṣubú, ìyẹn ò ní kí ṣubú yẹn kó kan ọmọ, kódà kó da ikùn délẹ̀. Ọlọ́run tí ń bójú tó ètò yẹn, jíjẹ mímu wa nínú oyún, lánàá alámùṣe à ń tà mọ́ nǹkan kan lánàá mílíkù.
Namliku naf'an wala darran.
À ń bẹ nínú oyún ìyá wa títí a tún wá fi dáyé, lánàá mílíkù náà fún àwọn àlàdọ́ra. Ẹni tí ń bójú tó ètò fún wa, a ní agbára ká ṣe ra wa láǹfààní. Bá a ti kúrú òun ló ṣe, bá a ti ga òun ló ṣe, bá a ti wẹ́ òun ló ṣe, bá a ti sanra òun ló ṣe, bá a ti bá gbogbo bá lọ bí kálukú sọwárakùn fa ahsana suwarakum. Ó ya fọ́tò kálukú, tí kálukú náà bá wòra ẹ̀, Ọlọ́run mo dúpẹ́ o tó dá mi bó ti dá mi. Ṣé ń gbà tí Ọlọ́run bá ń dá ọ, ó fi tó ọ létí ni àbó fi tó ọ lójú? Ẹni tó wá ṣe gbogbo yẹn, ó wá ń bá fi nǹkan kan, ó wá ń bá fi nǹkan kan kẹ́gbẹ́.
Òun tún dojúkọ nǹkan míì lẹ́yìn Ọlọ́run Ọba, òun tún ní nǹkan míì tó ń pè lẹ́yìn Ọlọ́run Ọba, òun tún ní nǹkan míì tó ń gbọ́rọ̀ rẹ̀ lé lọ́wọ́ lẹ́yìn Ọlọ́run Ọba.
Wala mauta wala haya.
Kákú ni, kákú ni, kákú ni, àbí kákú ni, ọwọ́ Ọlọ́run Ọba níbẹ̀, kò sí lọ́wọ́ ẹnìkan. Ọlọ́run tó wá ní ká wá kù, wala nushura. Bàbá tó wá kú tán, àwọn tó ti kú àtàwọn tá a padà kú bá ti padà jáde lọ sí gbansasa Ọlọ́run Ọba, ọwọ́ Ọlọ́run níbẹ̀, kò sí lọ́wọ́ ẹnìkan.
Wa ma'a zalika kullihi.
Àmọ́ tòun ti gbogbo eléyìí tá a mọ̀ tó yé wa.
Qad yajhadu al-abdu hadhihi an-ni'ama.
Gbogbo ìdẹ̀ra Ọlọ́run bá fún wa létí àfi ń gbọ́, ó fún wa lójú àfi ń rí, ó fún wa lẹ́nu àfi ń sọ, ó fún wa lọ́wọ́ àfi mú. Náà fi ní àgọ̀túngọ́ ní ó pa káfíìrí, àgọ̀túngọ́ ní ó pa káfíìrí.
Àgọ̀túngọ̀ ní ó pa káfíìrí, àgọ̀túngọ̀ ní ó pa káfíìrí.
Àgọ̀túngọ́ ní ó pa káfíìrí o, àgọ̀túngọ́ ní ó pa káfíìrí.
Àgọ̀túngọ̀ ní ó pa káfíìrí, àgọ̀túngọ̀ ní ó pa káfíìrí.
Wọ́n gbẹ́gi lérí tán, wọ́n tún dọ̀bálẹ̀ fún àgọ̀túngọ̀ ní ó pa káfíìrí.
Àgọ̀túngọ̀ ní ó pa káfíìrí.
Wọ́n gbẹ́gi.
Àgọ̀túngọ̀ ní ó pa káfíìrí.
Wọ́n yọjú lára igi.
Ó gbẹ́gi nígbó, ó gbé e ó yapa síbẹ̀, ó yọjú síbẹ̀, ó yọmú síbẹ̀, ó dọ̀bálẹ̀ fún
délé, Àgọ̀túngọ̀ ní ó pa Àgọ̀túngọ̀ ní ó pa káfíìrí,
káfíìrí. àgọ̀túngọ̀ ní ó pa káfíìrí.
Òun ló gbẹ́ igi nínú igbó fúnra ara rẹ̀, ó yọ etí fún, ó yọ ojú fún, ó yọ ẹnu fún, ó yọ ọwọ́ fún, ó yọ ẹsẹ̀ fún. Léyìí tọ́lọ́run fún ní gbogbo àwọn táwí tí ń bẹ lára tiẹ̀, tó sì mọ̀ pé nìkan ló fún òun, òun ló ń kírètì tẹnìkan ló fọwọ́ ara ẹ̀ kírètì ẹ̀, ó tún wá gbé délé mọ́, ló bá tún dọ̀bálẹ̀ fún, kò dọ̀bálẹ̀ fọlọ́run tó fún òun ní tiẹ̀ tiẹ̀.
Àgọ̀túngọ̀
ní ó pa káfíìrí, àgọ̀túngọ̀ ní ó pa káfíìrí.
Ó gbẹ́gi nígbó,
ó gbé délé,
ó yọjú síbẹ̀, ó yapa síbẹ̀, ó yẹtí síbẹ̀, ó tún dọ̀bálẹ̀ fún
Àgọ̀túngọ̀ ní Òun ló jẹ́ kọ́lọ́run ọba ọba àlékè ọlá gan wá sọ pé innahu man
ó pa káfíìrí.
yushrik billah.
Ẹni tó gbẹ́gi nígbó, tó fọwọ́ ara rẹ̀ yọ etí fún, ó fọwọ́ ara rẹ̀ yọ imú fún, ó fọwọ́ ara rẹ̀ yọ ojú fún, ó fọwọ́ ara rẹ̀ yọ ẹnu fún, ó bá Ọlọ́run wórogún bọ́lọ́run bá ti ń dá ẹ̀dá, tí ń fún ẹ̀dá létí, tí ń fún ẹ̀dá nímú, tí ń fún ẹ̀dá lójú, tí ń fún ẹ̀dá lẹ́nu, tí ń fún ẹ̀dá lọ́wọ́.
Man yushrik billahi.
Ẹni tó bá wá bá Ọlọ́run ọba, tó bá Ọlọ́run fi nǹkan bá Ọlọ́run kẹ́gbẹ́, fi wórogún pẹ̀lú Ọlọ́run ọba.
Faqad harrama Allahu alayhi al-jannata.
Irú ẹni bẹ́ẹ̀, ilé ìdẹ̀ra, ilé ọlá, ilé ọlá, ilé àkànyìn sí ilé ìdẹ̀ra lọ́dọ̀ Ọlọ́run ọba, Ọlọ́run bá ti ṣe léèwọ̀ fún un.
Wa ma'wahu an-nar.
Wọ́n máa wá ọ̀nà ibùpadà sí ẹ̀. Ọlọ́run fi nílẹ̀ ni o. Fàkọ́dé harama alayhi al-janna. Ọlọ́run ti ṣe àlìjẹ́nà léèwọ̀ fún. Bọ́lọ́run bá sọ pé wọ́n máa wá òun náà, máa wùn náà, ọ̀rọ̀ ti yé, torí lẹ́yìn àlìjẹ́nà kò tún sí nǹkan míì mọ́, iná ló kù.
Wa ma
Wọ́n máa wá òun náà yẹn, Ọlọ́run wá sọ, ó tún fi rinlẹ̀, ó tún fi rinlẹ̀, torí pé àwọn ẹ̀dá aya kente ẹlòmíì tún mọ ọkọ dé harama alayhi àlìjánà, ó lè sọ pé reception àlìjánà Ọlọ́run lè fòun sí faranda àlìjánà, Ọlọ́run harama àlìjánà ni àlìjánà sáà ní faranda, ó ní reception, ó lọ́ọ̀dẹ̀, ó níta gbangba. Ọlọ́run wá fi hàn pé ara o, harama alayhi àlìjánà, àtọ̀ọ̀dẹ̀ àlìjánà àti faranda àlìjánà àtẹ̀yìnkùlé àlìjánà, wà máa wá òun náà.
Wa ma lizalimina min ansar.
Má li zalimina min ansar. Ẹni tó bá ṣe àbòsí fúnra ara rẹ̀ kò ní ẹnìkan tí ó gbọ́rọ̀ ẹ̀dùn, torí Luqman al-Hakim Ó ti jẹ́ kó yé wa pé innahu lazulumun azim, innahu man yushrik billahi innahu lazulumun azim, inna shirika lazulumun azim, inna shirika ìbálòwórogún lazulumun azim.
Ya bunayya la tushrik billahi.
Ìwọ ọmọ mi, Lukmanu Alhakim, ó ń sọ fọ́mọ rẹ̀ pé ya bunayya, ìwọ ọmọ mi,
La tushrik billahi.
Má bá lọ́wọ́ orogún mi tó bá ń ṣe pẹ̀lú Ọlọ́run, tó bá jẹ́ tọlọ́run rọ́jú kó fi fún Ọlọ́run.
La tushrik billahi.
Má ṣe ń torí kárí mi.
La tushrik billah.
Má ṣe ń torí ká gbọ́ mi.
La tushrik billah.
Má ṣe ń torí àlèyàwó wò mí.
La tushrik billah.
Má ṣe ń torí pé kán lè mọ èmi náà. La tushrik billahi.
Inna shirka
lazulmun azim. Òun ló wá ń sọ pé wà má wà náàrù wà má lè dọ̀ọ̀lì mí nà mí nà ń sọ.
Wa ma liz-zalimina min ansar.
Má lè dọ́ọ̀lì mí nà mí nà ansar. Ẹni tó bá fọwọ́ ara ẹ̀ ṣàbòsí fúnra rẹ̀ lórí iṣẹ́ tó ṣe tó bọ́ lọ́hùn wórogún, kò sáláràn ṣe kankan fún ọ. Ọlọ́run ò tó dúró síbẹ̀. Inna Allaha yaghfiru
La an yushraka bihi.
Wa yaghfiru ma duna zalika liman yasha.
Wa yushrik billahi
Faqad iftara ithman azima.
Ọlọ́run ní inna Allaha, dájúdájú òun Ọlọ́run ọba.
La yaghfiru an yushraka bihi.
Ó ní kò sí rẹ́mẹ́dì fún ọ. La
Yaghfiru an yushraka bihi.
Òun ò ní ṣàforíjì ẹni tó bá bọ́hun wórogún bí iṣẹ́ òun níbi nǹkan òun o. Yálà bí orúkọ òun ni, yálà níbi iṣẹ́ òun ni, yálà níbi ìròyìn tán fi ń ròyìn Ọlọ́run ọba tó jẹ́ tòun Ọlọ́run ọba ní.
La yaghfiru.
La yaghfiru an yushraka bihi.
Wa yaghfiru
ma duna dhalika liman yasha.
Èyí tó bá yàtọ̀ sí pé èèyàn bọ́lọ́run wórogún, èèyàn bọ́lọ́run kẹgbẹ́ níbi tó jẹ́ tọlọ́run, òun ó lè ṣàforíjì ẹ̀ fún ẹni tóun bá tún fẹ́.
Liman yasha.
Fẹ́ni tó bá wù Ọlọ́run tọ́lọ́run fẹ́ ni o.
Wa man yushrik billahi.
Ọmọ yushrik billahi, ẹni tó bá wọ́ Ọlọ́run, tó bá fi nǹkan wórogún pẹ̀lú Ọlọ́run níbi iṣẹ́ Ọlọ́run bá.
Faqad iftara ithman azima.
Ó ti fi ara kín ẹ̀ṣẹ̀ ńlá tó tóbi. Nínú àdísì kùdìsí, Ọlọ́run ní man amila amalan ashraka fihi ma'i ghayri taraktuhu wa shirka.
Allah.
Ọlọ́run ní man amila amalan, gbogbo àṣiṣẹ́ ṣiṣẹ́, gbogbo tá bá fẹ́ ṣe, àbí tá bá ń ṣe, àbí tá ṣe, àbí tá ń ṣe lọ́wọ́. Ọlọ́run ní man amila amalan, ẹni bá ṣe iṣẹ́ kan, ó kéré ni ó pọ̀ ni, ashraka fihi ma'i ghayri, ó ṣe nítorí kárí mi, ó ṣe nítorí ká gbọ́ mi, ó ṣe nítorí ká mọ̀ mi, ó ṣe nítorí pé àwa ni kán lè mọ̀ pé àwa la wà ń díẹ̀, kó ṣe nítorí tọlọ́run, kó sì fi iṣẹ́ lẹ̀ fóníṣẹ́ tó ti ń sọlọ́run. Ashraka fihi ma'i ghairi, tó bá dijọ́ ẹ̀san, taraktuhu wa shirka, máa dánwò àti iṣẹ́ àtẹn tó fi wórogún, kán fẹ́ gbọ́ ẹ, kán fẹ́ mọ̀ ẹ, kán fẹ́ rí ẹ, fẹ́ gbajúmọ̀ ẹjọ́ máa lọ rán òun ló lẹ̀san tí yóò san, kì í ṣe lọ́dọ̀ èmi Ọlọ́run. Nàlẹ́dínà amanu wa amilu salihati kanat jahum jannatu firdausi nuzula
khalidina fiha
la
yabghuna anha
hiwala. Innal ladhina amanu wa amilu salihati.
Ẹn tó nígbàgbọ́ òdodo tó ṣe tó tún ṣiṣẹ́ rere kún.
Kanat lahum jannatul firdausi nuzula.
Àlìjánà ní ó kẹ́yìn iṣẹ́ wọn.
Khalidina fiha.
Wọ́n máa bẹ́ẹ̀ lọ gbére. Nìṣó nìṣó nìṣó. Àìwàlá. Nìṣó nìṣó nìṣó.
Qul law kana al-bahru midadan li kalimati rabbi
لنفد البحر قبل أن تنفد كلمات ربي.
Walau jina bimithlihi madada.
إنما
Ana basharun yuha ilayya annama
مثلكم
إلهكم
إله واحد.
فمن كان
Faman kana yarju liqa'a rabbihi, ẹni tí ń bá mọ̀ pé òun ó pàdé Ọlọ́run jọ́kànjọ́kàn.
فليعمل عملا صالحا.
Kó ṣiṣẹ́ rẹ̀ o, iṣẹ́ rẹ̀ tó wá ṣe yẹn.
ولا يشرك بعبادة ربه أحدا.
Kó má fi ìjọsìn tó ń sin Ọlọ́run, kó má fi wá orogún pẹ̀lú Ọlọ́run níbi ẹ̀san tó fẹ́ gbà lọ́dọ̀ Ọlọ́run bá o. Ọlọ́run má jẹ́ àṣàṣe dànù.
Àmín.
Ọlọ́run má jẹ́ àṣàṣe rá.
Àmín.
Ọlọ́run má jẹ́ àṣe iṣẹ́ tá a wà ṣe tí ó wà díjọ́ tá a fẹ́ gbẹ̀san tí ó wà di pé àbá nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run wà kọ́ níta dá faratilẹ̀ àdínlátù.
على بطلان ثواب الأعمال الصالحة.
Àwọn pé iṣẹ́ èèyàn ó bàjẹ́, Ọlọ́run má baṣẹ́ wa jẹ́, sì má jẹ́ káwa náà baṣẹ́ ara wa jẹ́. Àwọn ẹ̀rí pé èèyàn ó fi ìbá Ọlọ́run wórogún síbi iṣẹ́ ó pọ̀ o nínú Alukurani. Miniha ọmọ yakifuru bili ìmánì.
Faqad habita
Faqad habita amaluhu, ẹni tó bá ṣe kèfèrí pẹ̀lú ìnígbàgbọ́ òdodo tó ní sọ́lọ́run, alukúfùrù wọ̀ ṣíríkù, wọ́n jọ ń lọ papọ̀ ní ìṣe kèfèrí ìbọ́lọ́run wórogún. Faqad habita amaluhu ọwọ́ àfihàn
Amaluhu
آخرة من الخاسرين.
Tó bá dijọ́ gbé alikiyama, yóò wá di pé ah, ẹ̀san mi dà, yóò wá di pé òun ò rẹ̀san. Ọlọ́run má ṣọ̀rọ̀ wa bẹ́ẹ̀ o.
Àmín.
Ọlọ́run má ṣọ̀rọ̀ wa bẹ́ẹ̀ o.
Àmín.
Ọlọ́run má jẹ́ àṣàṣe dànù.
Àmín.
Àṣegbà ni ó jẹ́ àṣẹ Ọlọ́run. Rabbana
Taqabbal minna
innaka
أنت السميع العليم.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Wa man yakfur bil iman.
Faqad habita amaluhu wa huwa fil
آخرة من الخاسرين.
A sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa, a ní Ọlọ́run ọba allazi khalaqa wa razaqa, ọba
وأحيا وأمات.
Kéèyàn wá ní ìgbàgbọ́ pé nǹkan kan ní ó fóun lọ́mọ, ọgbọ́n kan lòun ó dá ní ó gbà pé òun lóyún, kò gbà pé Ọlọ́run ọba ní í ṣoyún. Ká máa wá tọrọ ọmọ lọ́wọ́ ọ̀gì, ká máa tọrọ ọmọ lọ́wọ́ ọ̀pẹ̀lẹ̀, ká máa tọrọ ọmọ lọ́wọ́ odò, ká máa tọrọ àrísìkí lọ́wọ́ tọ́lọ́run ọba dá, ká máa tọrọ jíjẹ mímu lọ́wọ́ ohun tó ṣe pé Ọlọ́run ní fún òun náà ní jíjẹ mímu. Ló fi mú àwọn àáfàá kí wọ́n bẹ Ọlọ́run ọba, kí wọ́n máa ṣàdúrà pé Allahumma sun wujuhana bil yasari.
Àmín.
Ọlọ́run, ojú wa yìí, bá wa fi ìrọ̀rùn, bá wa fi dáàbò bò, wala tuhinna bil ikitari. Àìríjẹ àìrímọ àìrímu ó tán lọ́wọ́, ó tán lápò, wọ́n fi yẹpẹrẹ ojú wa.
Àmín.
Fanastẹ̀rìzíkọ tọ́líbà rìzìkíkà, ẹni tó yẹ pé òun náà àrísìkí ìwọ Ọlọ́run ní ń wá, a máa wá lọ báyìí pé ọgbọ́n òun ládàá sí báyìí, ọ̀nà dì, ọ̀nà ha, ọ̀nà òṣì ntọ́lọ́hún dá ní ò máa wá kírẹ́ẹ̀tì fún wa yí pé ká fi wá jíjẹ àti mímu, ká fi wá rísìkí láti fi wá ojú ọ̀nà wa kó lè là. Fanastẹ́rìsì kọ́tọ́ líbà rìsìkíkà wọ̀nà stẹ́gìlú bí hamdi mana àtọ́nà, ẹni tó bá na ọwọ́ sí wa, a máa wá kí àkítúkí tó sì jẹ́ pọ̀ ló yẹ ká máa kí.
Allah.
Wọ̀nà nínú bízámi máa náà, ẹni tí ò fún wa, a máa wá bu, a máa yín mú sí i, a máa sọ̀rọ̀ ẹ̀ láìda. Wà á ń tà zàlìkà alùlẹ̀ àtọ́ ìwọ̀lìmọ́ni.
من وراء
Ọlọ́run sì ní alùlẹ̀ àtọ́ yìí, òun ni mú tí Tún ti bí látọ̀làbí tògìní ìbìlà sábàbí. Tún ti ìbìlà tọ́làbí tògìní ìbìlà sábàbí. Tòbòdélé ajá ibà fi tẹ̀kìrì ìbímọ báwọn dá.
Tòmọdélé ajá ibà fi tẹ̀kìrì mímọ́.
Ọlọ́run ni tún ti ìbílà
Bílá tọ́lá.
Ọlọ́run ọba lọba tí fún ni láì béèrè, láì tọrọ. Ṣé bó lọ tọ lọ́dún èèyàn ni? Ó wọgbọ́n kan dá ni, ó wọgbọ́n arúmọjẹ kan já ni. Tó ti ìbílà tọ́làbì tó gíní ìbílà sábàbí. Ọlọ́run ní fúnni lọ́rọ̀ láì ní pé sábàbí báyìí mo lè ṣe é fún.
Bílá sábàbí.
Tóbòdé ilẹ̀ Ọlọ́run ọba ní fi àwọn èèmọ̀ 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 tí fi hàn láti sún tó jìnnà, yóò sì sún mọ́yàn. Àrísìkí téèyàn rò pé òun ò lè rí láàrin ọdún kan, Ọlọ́run ó súnmọ́ ẹ̀ láàrin oṣù kan. Èyí téèyàn rò pé òun ò lè rí láàrin oṣù kan, Ọlọ́run ó súnmọ́ ẹ̀ láàrin ọ̀sẹ̀ kan. Èyí téèyàn rò pé òun ò lè rí láàrin ọ̀sẹ̀ kan, Ọlọ́run ó súnmọ́ ẹ̀ láàrin ọjọ́ kan.
Bílá tọ́lábí tògùn bílá sábàbí.
Tòmọdé àjà ìbá fi. Wọ́n máa yẹ kí fún mi ní ìmánì, ìgbàgbọ́ tó onísọ́lọ́ wọn ọba ìpè òun ni al-Khaliqu, òun ni ar-Raziqu, òun ni al-Fattahu, òun ni al-Qabidu, òun ni al-Basitu, òun ni al-Mu'izzu, òun ni al-Muzillu, òun ni al-Mughni, òun ni al-Mu'ti. Òun ló ní gbogbo orúkọ yìí. Ó wá ń gbé orúkọ yìí, wá lọ ń gbé sára nǹkan míì tó yàtọ̀ sọ́lọ́hun ọba. Ọmọ yẹ kí fúrúbìlì ìmánì.
Faqad habita amaluhu.
Ó ti bá ṣe ara ẹ̀ jẹ́ o.
Wa huwa fil akhirati minal khasirin.
Tó bá dijọ́ gbéńdé àlìkìyámọ̀, tó wá di pé ó fẹ́ kẹsàn-án ṣẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, yóò wá rí i pé kò sẹ́sàn kankan fún un lọ́dọ̀ Ọlọ́run ọba, torí pé kí ni in tí wọ́n ní ó gbà kó lò ló so ìgbàgbọ́ mọ́ pé òun ní ó ṣìnà oore yẹn fóun, kì í ṣọlọ́run.
Allah.
Tó fi mọ́ gbogbo àwọn ọgbọ́n ète ọ̀nà tí wọ́n gbé kalẹ̀ tó yàtọ̀ sí pé ká gbára lé Ọlọ́run ọba, ká mọ̀ pé Ọlọ́run ọba la lè wí lè ṣe, òun la lè dá ṣe, òun lọ́ba tí í ṣe, òun lọ́ba tí pé kílẹ̀kùn ó tì, òun lọ́ba tí pé kílẹ̀kùn ó ṣí.
Allah.
Òun ni àlìfáàtì lè má ògìlíkọ̀ wọ̀lẹ̀káàtì lè máa sábàkọ̀. Wọ́n yà àlùfáà nábì wa Muhammad ni
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run ni àlìfáàtì lè má ògìlíkọ̀ wọ̀lẹ̀káàtì lè máa sábàkọ̀. Ọlọ́run ní sọ pé ó tó kó pín ẹ̀dá dúró ìfáwọn tí ń bọ̀ lẹ́yìn mọ́. Àwọn tó ti ṣáájú ìyìn fún wọn, ẹ̀yin dé, ó yẹ sílẹ̀kùn ẹ̀ fún wọn kó mọ jẹ́ tiwọn.
Allah.
Wọ́n mọ̀ yẹ kí fún bílí ìmánì.
Faqad habita amaluhu wa huwa fil akhirati minal khasirin.
Ọwọ́
Fil akhirati minal khasirin.
Ọlọ́run tún ní wàláwà ṣírakú.
Lahabata anhum ma kanu ya'malun.
Làhábìtọ̀ àníhùn máa kánú
ya'malun.
Ọlọ́run ní wàláwà àṣírákù, tán bá fi mú nǹkan míì mọ́rọ̀.
Ma kanu ya'malun.
Tán bá fi mú gbẹ́rẹ́ mọ́ ọ̀rọ̀ yìí pé gbẹ́rẹ́ yẹn ni ó tó ṣínà fún àwọn, gbẹ́rẹ́ yẹn ni ó tó mú àwọn lóyún, gbẹ́rẹ́ yẹn ni ó tó mú àwọn bímọ, gbẹ́rẹ́ yẹn ni ó tó mú àwọn ní àṣeyọrí iṣẹ́ àwọn. Wàláwà àṣírákù.
Lahabita anhum ma kanu ya'malun.
Làhábìtọ̀ ánihùn yóò bàjẹ́ pátápátá o, máa kánú ya'malun, ní tí wọ́n ń ṣe níṣẹ́. Wa minha walaqad uhiya
ilayka ila alladhina min qablika.
Ọlọ́run ní àti ránṣẹ́ sí wa Muhammad, àti ránṣẹ́ sí wa àfáà, wa ila alladhina min qablika, àtàwọn tó ṣáájú rẹ̀.
La'in ashrakta.
Tó bá lọ forí balẹ̀ fún nǹkan kan lẹ́yìn èmi Ọlọ́run ọba.
Layahbatanna amaluka.
Ó ní nǹkan míì lẹ́yìn kulé ilé tó ń tapo sí.
La'in ashrakta.
Ó ní nǹkan míì tó ń tọ́lá kó tó bọ́ ta.
La'in ashrakta.
Ó ní nǹkan míì tó fi ń rẹ nǹkan kó tó ń gbé mu kó tó gbà pé ọ̀nà ó ṣí fún ẹ.
La'in ashrakta.
Tó bá fi mú nǹkan míì mọ́ nǹkan tó jẹ́ tèmi Ọlọ́run àdáni èmi Ọlọ́run ọba ní ìlàyà.
Yahbatanna amaluka.
Iṣẹ́ rẹ̀ ó bàjẹ́ o. Wala
Wala takunanna minal khasirin.
Ó wà nú àwọn tí ńgbà tó Ọlọ́run sọ báyìí fún ànábì,
Sallallahu alaihi wasallam.
àfáà wa Qurtubi, ó ní la yahbatanna amaluka, ó ní khitabun linnabi.
النبي صلى الله عليه وسلم.
Ànábì Ọlọ́run dá bá ànábì sọ̀rọ̀ yìí ẹ́ léyìí tó ṣe pé àwọn ọjọ́ ẹ̀ lọ́lọ́run gbà lérò ẹ́, torí pé Ọlọ́run ti mọ̀ pé ànábì ò ní àṣíráká.
Sallallahu alaihi wasallam.
Ẹ́, Ọlọ́run ti mọ̀ pé ṣíríkù ò ní ṣẹlẹ̀ látọ̀dọ̀ ànábì, àmọ́ Ọlọ́run sọ pé làyín àṣírákítà
Sallallahu alaihi wasallam.
Ashrakita la yahbatanna amaluka.
Wàlá yẹ̀kọ́hùn mínú ṣírìkù wal ihbatu. Ẹ́, kéèyàn bá ṣe ara èèyàn jẹ́, kéèyàn ó bọ́ lọ́wọ́ wórogún níbi iṣẹ́, kò ní ṣẹlẹ̀ látọ̀dọ̀ àná.
والإبطال والفساد.
Al-ihbatu huwa al-ibtalu wal fasad. Ànábì wa bá ṣe ara èèyàn.
Sallallahu alaihi wasallam.
Ẹni tó ipọ́ náà ló kan lè dá fúnra rẹ̀ ló yàn.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run ló fi ṣẹ́ rán. Yóò wá tún di pé wá bá ṣe ara rẹ̀ jẹ́, kò ní í ṣẹlẹ̀ láéláé.
Sallallahu alaihi
Àtàbá wa ń sọ pé à ń bọ̀ lọ wórogún, à ń fi nǹkan míì kẹ́gbẹ́ Ọlọ́run, al-maqsudu bí kalamina wa wa'zina, ọ̀rọ̀ tá ń sọ àti wá sí tá ń ṣe yìí, huwa shirkul akbar al-mukhriju mina din.
Allah.
Ntẹ́yìn ó ṣe tó fi nípa pé àá, ṣé mùsùlùmí náà sì ni wọ̀ yìí náà yìí? Wọ́n mú ẹ lọ bẹ̀, ó lọ tẹfá, ó lọ dáfá, ó lọ ṣàwo, ó lọ múlẹ̀. Àá, mùsùlùmí ń tẹfá, ń ṣàwo, ń múlẹ̀.
Ọ̀hún.
À, al-mukhriju mina díìnì.
Wa inna ad-dina inda Allahi al-Islam.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń pera wọn láàfáà bá ti wí ṣáájú, àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn ni àlùfáà. Ẹlòmí ò gbà pé Ọlọ́run lè rọ òun lọ́rọ̀ láì jẹ́ pé òun lọ tẹfá, òun lọ ṣàwo,
Subhanallah.
òun lọ wẹgbẹ́ múlẹ̀ lọ́nà ó tó ṣí fóun, yóò sì máa pé àáfàá náà lòun.
Subhanallah.
Al-mukhriju mina dín wa inna dina inda Allahi al-Islam.
ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه
وهو في الآخرة من الخاسرين.
Òun ló wá kálẹ̀ láyé tá a wà yìí nísìnyí o, òun ló kálẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá ẹ́ tá a mọ̀ pé á àwọn ẹni ní padà ń di pé tí wọ́n bá sì di ọ̀pọ̀lọpọ̀ wò,
Masha Allah.
ẹ wò pé ṣáàfáà náà sì làwọn eléyìí tí ò ní ṣe sọ mọ́.
Subhanallah.
Àwọn tẹ́jọ máa rí láláṣepọ̀ ara wọn, ẹlòmíì ó jáde, ẹ máa rò pé jásíbù ní mu tí ó mọ fì, tí ó mọ fì, ó ti yó ní o.
Bẹ́ẹ̀ni.
Allah.
Jásíbù Ọlọ́run kankan ní í ṣe o. Bá jẹ́ jásíbù ní Tó ní jásíbù ń ṣe òun, ẹ fi ẹ tẹ iná àbẹ́là kẹfì ra létí.
Ti gbà pé.
Ẹni tí jásíbù Ọlọ́run bá mú iná kò tí mọ̀ pé nímọ̀ pé náà ń jó o.
Allah. Allah. Náà bẹ́là.
Ẹ fi ra létí, ẹ rí i pé yóò sọjí lẹ́ẹ̀kan náà. Ẹni tó lẹ́mìí gbé òun, ẹ̀mí kankan ò gbé o, òun ní gbéra rẹ̀ o. Ẹ kíwọ́ ẹ̀bomi gbóná, ẹ mọ̀ pé nísìnyí yóò mọ̀ pé ẹni ẹ̀mí bá gbé òní mọ̀ pé ẹ kíwọ́ ẹ̀bomi gbóná o. Yóò ti jí tán ni ó torí pé apá pé wọ́n fi nǹkan gún, wọ́n fi nǹkan ra wọn, ó ṣẹlẹ̀ ó bí ẹni dákú ni ẹni tí jásíbù gbé, tí ò ní mọ̀ pé òun forí gbá, òun fapá lù, òun fẹsẹ̀ lù, òun fara ṣèṣe ń gbò bá wá tají tán tó padà. Tẹ bá rẹ́ nìkan tí wọ́n ń hún ìrà tí ó ti yó ní o, ó ti yó ní o.
وهو الشرك الأكبر.
Wọ́n wá ṣírìkul akbar bá ti di pé al-mukhriju mina ad-din wa inna ad-dina inda Allahi al-Islam wa hadha ṣírìkù anwa minhu ṣírìkù fi rububiyya, n tó ṣe pé Ọlọ́run ọba ni òun lọ́ba tí ń fún wa jẹ, tí ń fún wa mu, tí ń fún wa ná, tí ń fún wa lò, tí ń ní ká mọ̀.
المخرج من الإسلام.
وهو الاعتقاد.
Èyí tá a tiẹ̀ tún máa ń gbọ́ ni pé wọ́n á ní ó tẹ̀fà mímọ̀.
Ó tó tẹ̀fà mímọ̀.
Wọ́n tún tẹ̀fà mímọ̀, wọ́n á ní Ó ṣẹ́ṣo mímọ̀ ni.
Tẹ̀fà mímọ̀.
Tán.
Ṣé ó ṣẹ́ṣo owó la mọ̀? Wọ́n á ló tún ṣẹ́ṣo mímọ̀. Ó tẹ̀fà mímọ̀, ó tẹ̀fà kinní kan. Ṣíríkùn fi rububiyya ní tọ́lọ̀ fi ń jẹ́ ọlọ́ba wúwa àti kọ́ọ́dún annasamata mutasarrifun wípé ah
في الكون
àwọn agbára kan wà nù ayé táwọn náà tún kọ́ńtrólù ayé
والتدبير
tí wọ́n tún bójú tó ọ̀rọ̀, tí wọ́n tún bójú tó ọ̀rọ̀ ayé máa láàyè wàhálà ṣíríkù.
تعالى.
Irú eléyìí ìdáhù Fìràhùn li nafsi, Fìràhùn náà ó pè ana rabbukumul a'la.
أنا ربكم الأعلى.
Fìràhùn náà pé ana rabbukumul a'la. Bàbá wa Sheikh Jabiru Sherif la máa ń ṣe tàfíìsì lọ́dọ̀ ẹ̀ ní Masari, ní Masjidul Khulafa Rashidin ní Misra Jadida. Allahu yarhamu.
Àmín.
Ó ńgbà tó ṣe tìlá Kùránì débi pé ana rabbukumul a'la, ó ní kúmù etí agbádá ni wọ́n ń pè bẹ́ẹ̀, etí aṣọ àbáyá báyìí kúmù. Ó ní ìṣòro àwọn pé ana rabbukum al-a'la, òun lọ bá etí agbádá ní ọ̀rọ̀ ẹ̀, kì í ṣe tọ́lọ́hùn.
أنا ربكم الأعلى.
Rabbukum li Fir'auna rabbukum fàgìrákà Allahu.
سبحانه وتعالى.
Ọlọ́run bá wá tẹ̀rì fi ìbùtọ́lì àwa ò láti lè jẹ́ pé n tó pera ẹ̀yẹn pé ana rabbukumul a'la, báwo lọ́lọ́run ó ṣe tẹ̀rì sódò?
إذ يغرق الرب
Báwo lọ́lọ́run ó ṣe tẹ̀rì sódò?
في ملكه الذي
Ájì Muhammadu Lawal, Ájì Muhammadu Lawal Jabata, ńgbà tá a wà ń Cairo, wọ́n wá gbọ́ pé ẹnìkan ṣe ó ṣaláìsí, ó wá jẹ́ náà tó ṣe pé náà tó pé wọ́n á kórè èèyàn mọ́ lọ́wọ́, wọ́n á ka owó èèyàn mọ́ lọ́wọ́, wọ́n á ká páàtì èèyàn mọ́ lọ́wọ́ náà tán pera wọn láàfáà, kódà tí wọ́n pera wọn wòlíì. Àwọn àmọ́ṣáláṣí jọ náà, Ájì Jabata ni ó dá báwọn ó ṣe pé ebi òun ní pera ipò jẹ́ nǹkan àìmọye ìgbà tó ti lérí pé ẹ wòlíì lòun, wòlíì lòun, wòlíì lòun, ẹ bọ́lá ti ṣe ń fi rẹ̀ ọ̀nà náà ní tí fìrẹ̀ ọ̀nà fi pera ẹ̀ wípé òun o, òun kọ̀ǹtrólù ayé, òun kọ̀ǹtrólù gbá, òun kọ̀ǹtrólù àwọn ńgbà tọ́lọ́run fẹ́ mu, ó ní wàhásì ilẹ̀ àníhàrù táàtì tẹ́jírí míńtà àti níbi fìrẹ̀ ọ̀nà yìí rẹ̀ dé, ó ní àwọn odò tẹ́rì tẹ́jírí míńtà àti ṣé bódò náà ló padà tẹ́rì.
Allahu akbar.
Wọ̀mínú ṣírkùn fil uluhiyya ntọ́lọ́ fi ń jẹ́ ọlọ́run ọba.
وصرف العبادة.
Òun ní pé tó yẹ ká fi sin lọ́hun, kí àwọn máa wá tún lọ bì kan kó máa lọ forí balẹ̀ fún òòṣà kan,
أو نوع
kó máa lọ forí balẹ̀ fún igi kan, kó ní nǹkan kan tí yóò gbà yí pé òun ni ó yanjú ọ̀rọ̀ tòun, ni ó yanjú ìgbésí ayé tòun, ó tún wá mú un níbi ọlọ́run. Kódà àwọn míì tún mẹ́ranko níbi ọlọ́run.
يتقرب
بعبادته للأصنام والأوثان bidáwà annaha tuqarribu Minallah, ipe àwọn kìíní wọ́n sùn mọ́ ọlọ́run ń bo, wọ́n sùn mọ́ ọlọ́run láti bo síbo ọlọ́run, ọlọ́run tèwo sọ́lọ́run ti wà yìí náà.
والأوثان من الله. والله لم يجعل بينه وبين عباده في عبادته واسطة.
Òun ló wá jẹ́ kí kó ní inna salati wa mahaya, irun mi tí mò ń kí.
ونسكي ومماتي
Lillahi rabbil alamin.
Ẹnìkan wọ mọ́ṣáláṣí ńjọ́ kan, ó ló wá kírun pápápá. Sayyidina Umar wá sọ pé ó kírun yẹn dáadáa, tún kí. Ó tún wá tún kí pé kó farabalẹ̀ dáadáa, ó wá kí, ó wá ní Sayyidina Umar sọ pé èyí tó kí nísìn àti èyí tó kí ṣáájú, èwo ni wọ́n náà rí pé ó da tọ́lọ́run gbà? Ó lè tí mo kọ́kọ́ kí ni o.
Allah.
Allah.
Sayyidina Umar èyí tó kọ́kọ́ kí tó kí wá pọ̀ ní ìyẹn mo fi bẹ̀rù Ọlọ́run kí. Bí mo ti bẹ̀rù Ọlọ́run mo fi wá fi kíyàn, èyí tí mo kí mo farabalẹ̀ kí yẹn, ìbẹ̀rù tiẹ̀ mo fi kí. Kó lè ná sọ̀láàtì.
Inna salati wa nusuki wa
Irun mi, pípa ẹran mi, láyé mi, àtọ̀run mi, lillahi
rabbil alamin.
La sharika lahu, kò sórogún fún. Umiritu tán fi pa mí láṣẹ ni.
أول المسلمين.
Kun kayfa shi'ta fa inna Allaha zu karami. Kun kayfa shi'ta fa inna Allaha zu karami.
ولا
Wala alayka iza
أذنبت من بأس.
على كن كيف شئت.
Gbogbo bá ti rí o jẹ́.
إن الله ذو كرم.
Ohun tó bá rí o pera rẹ̀.
ولا عليك إذا أذنبت من بأس.
Ọba ọlọ́rẹ̀ ń ta lọ́lọ́run. Ọba alámójúkúrò lọ́lọ́run. Gbogbo bá ti fẹ́ ṣe máa ṣe.
كن كيف شئت.
Fa inna Allaha zu karami.
الله ذو كرم.
Sáti má ṣe bàjẹ́, má balẹ̀ jẹ́.
ولا عليك
Ọba ọlọ́rẹ̀ lọ́lọ́run, ọba aláàánú lọ́lọ́run.
أذنبت من بأس.
Àwọn ẹ̀ṣẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́
ولا عليك إذا
kò burú. Ọlọ́run lè mójú kúrò ńbẹ̀ fún ẹ.
بأس.
Illa sunatani.
إلا زينتان.
Àmọ́ méjì kan Ọlọ́run ní yáfí o.
فلا تقربهما أبدا.
Má súnmọ́, má súnmọ́ pẹ́ẹ̀pẹ́.
الشرك
بالله والإدرار بالناس. الشرك بالله.
Kò bá lọ wórogún tí ìbáṣẹ́ jẹ́, tí ìbáṣẹ́ èèyàn jẹ́, kò bá lọ wórogún, kò bá lọ kẹ́gbẹ́ ń bi iṣẹ́ Ọlọ́run níbi tọ́lọ́run ṣe.
إلا زينتان فلا تقربهما أبدا.
Má súnmọ́ méjèèjì yẹn o. Àkọ́kọ́ ẹ̀ ní ìbọ́lọ́run wórogún, ìbọ́lọ́run ìṣẹ́bọ pẹ̀lú Ọlọ́run.
والإدرار بالناس.
Kó máa fi ara ní ọmọlàkejì. Ó mọ̀ pé tó ń ṣe fún o lè gbà kí wọ́n ṣe é fún ọ.
والإدرار بالناس.
O lè gbà kí wọ́n ṣe é fún ọ. N tí ò ń ṣe fún ọmọlàkejì, o lè gbà kí wọ́n ṣe é fún ọ. Ìdìrárù bin nọ́ọ̀sì. Wọ́n ní tó bá di pé o fẹ́ tọrọ àforíjì, ó tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Àmẹ́ni tó ṣe jàǹbá fún, tó ṣàbòsí fún, tó ṣe tó fẹ́ ara ní, òun ló ní kó kọ́kọ́ má mójú kúrò fún ẹ kó tó kọrí sọ́dọ̀ Ọlọ́run. Àṣírìkú.
الشرك بالله والإدرار بالناس.
Àṣírìkú billahi
والإدرار بالناس.
Àwọn ẹ̀ṣẹ̀ tó kù láwọn ẹ̀ṣẹ̀ pẹ́pẹ̀pẹ́, innal hasanati yuzhibuna sayyiati.
ذلك ذكرى للذاكرين. إن الحسنات يذهبن السيئات. ذلك ذكرى للذاكرين.
Allahumma inna hasanatina min ataika wa sayyiatina min qadaika.
آمين. آمين.
Fajudillahumma bima a'taita ala ma bihi qadaita.
آمين.
Hatta tamhuwa zalika bizalika.
آمين.
Fa innaka qulta wa qawluka al-haqqu.
آمين.
La yus'alu amma yaf'alu
wa hum yus'alun.
Foríjì wá Ọlọ́run àtúbà.
Àmín.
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 Ẹ̀ṣẹ̀ tí a ṣẹ̀ tí a mọ̀ pó kéré, èyí tí a ṣẹ̀ tí a mọ̀ pó tóbi, ẹ̀ṣẹ̀ kan ò kéré lọ́dọ̀ Allahu.
Tóbi.
Foríjì wá Ọlọ́run àtúbà.
Àmín. Foríjì wá Ọlọ́run àtúbà. Foríjì wá Ọlọ́run àtúbà.
Ọlọ́run.
Àmín. Foríjì wá Ọlọ́run àtúbà. Foríjì wá Ọlọ́run àtúbà. Ẹ̀ṣẹ̀ tí a ṣẹ̀ tí a mọ̀ kó kéré, èyí tí a ṣẹ̀ tí a mọ̀ kó tóbi, ẹ̀ṣẹ̀ kan ò kéré lọ́dọ̀ Allahu. Foríjì wá Ọlọ́run àtúbà.
Rabbi ghfir lana wa kaffir anna sayyi'atina. Allahumma ghfir lana wa kaffir anna sayyi'atina wa tawaffana ma'al abrar.
Àmín.
Foríjì wá Ọlọ́run àtúbà. Foríjì wá Ọlọ́run. Ọlọ́run, ẹ̀ṣẹ̀ tá a mọ̀ mọ̀ ṣẹ̀ ni, èyí tá a ṣẹ̀ ti ṣẹ̀ ni,
Foríjì wá Ọlọ́run.
èyí tí wọ́n ṣẹ̀ sí wa lọ́rùn ni, èyí táwa náà ṣẹ̀ síyàn lọ́rùn ni.
Ẹ̀ṣẹ̀ tí a
Ọlọ́run, ìwọ lọ́ba aláforíjì, ọba alámójúkúò, ọba tí ń yááfí èèyàn níbi ẹ̀ṣẹ̀. Ọlọ́run dákun foríjì wá o. Ọlọ́run dákun foríjì wá o. Amma gairu ṣíríkì.
Amma gairu shirki.
Àwọn nǹkan míì téèyàn ń ṣe tó fi jẹ́ pé ó tún lè ba iṣẹ́ èèyàn jẹ́ lẹ́ṣẹ̀ ni, èèyàn ò ní mọ̀, ẹ̀ṣẹ̀ náà ni. Ká gbọ́ mi, ká rí mi, ká mọ̀ mí, ká wá gbajúmọ̀ Níbi tó ṣe pé ojú orí Ọlọ́run ọba ló yẹ ká fi wá amágẹ́rò ṣíríkì.
Amma gairu shirk.
Èyí tí bá ti ṣe pé èèyàn fi wórogún pẹ̀lú Ọlọ́run ọba.
Wa huwa al-farqu bayna ash-shirk.
Amágẹ́rò ṣíríkì nísàlẹ̀ òun nìyẹn sàlẹ̀ pátápátá mínà sẹ́yìí àti.
Gairu shirk mina sayyi'at.
Amágẹ́rò ṣíríkì mínà sẹ́yìí àti èyí tó jẹ́ tí ì ṣe ṣíríkù tí ì ṣe ẹbọ níbi àwọn ẹ̀ṣẹ̀ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ tàbí sọ pé iná sáná tí na mí àtọ́ yíká wọ̀sẹ̀ yẹ àti na mí kọ́dọ̀. Àmọ́ gẹ́rù ṣíríkì mí na sẹ́yẹ àti fàyínàwó yóò dáfíhùn hasanat. Òun àti dáadáa téèyàn ń ṣe láwọn dáadáa ẹ́ tí hasanat rè sẹ́yẹ àti rè wọ́n jọ máa wá figagbága, èwo ni ó tẹ̀sùn wọn, èwo ni ó dáa. Béèyàn bá wá ṣe ń tí ó dáa tó bá ti fi èyí tó dáa tó fi tẹ̀lé innal hasanati
yuzhibuna sayyi'ati.
Yudafi'u ma alhasanati, wọ́n jọ máa fi gagbága. Wal ibratu bil ghalibi, èyí tó bá wá tẹ̀sùn wọn ẹ́ òun ni pé tí ilẹ̀ bá ti wá mọ́ èèyàn wò pé dáadáa òun mo ti ṣe lénìí. Ọ̀sán dé, èèyàn sọ pé dáadáa òun mo ti ṣe, ọ̀sán ti ilẹ̀ ti ṣú. Dáadáa yẹn tó bá ń ṣe ní tẹ̀lé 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 àwọn àṣìṣe tó ṣe tó lè ba iṣẹ́ dáadáa tó ṣe jẹ́, Ọlọ́run máa wá fi nalẹ̀ àṣànáàtì.
Yuzhibuna sayyi'ati.
Dhalika
dhikra lizakirin.
Àwọn dáadáa yóò padà máa pa àwọn àìdáa rẹ́. Ká máa ṣe bẹ́ẹ̀ yẹn, zálíkà síkìrọ̀ ìrántí ni ó máa jẹ́.
Lizakirin. Zalika zikra lizakirin.
Òun ló fi ní pé ittaqillaha haythuma kunta wa atbi'i sayyi'atal hasana tamhuha. Fi dáadáa fi tẹ̀lé àìdáa tó bá ṣe, yàtọ̀ sí kó bọ́lọ́hun wórogún, yàtọ̀ sí kó bọ́lọ́hun kẹ́gbẹ́ níbi tọ́lọ́hun bá dání. Tó bá ń ṣe dáadáa tó fi ń tẹ̀lé àìdáa dáadáa yóò máa pa àìdáa rẹ̀. Innal hasanati
yuzhibuna sayyi'ati. Zalika zikra lizakirin.
Ẹ̀ṣẹ̀ ó kéré ó tóbi ni, àmọ́mọ́ ṣe ni, a ṣèṣì ṣe ni, Ọlọ́run foríjì wá o.
Àmín.
Ọlọ́run foríjì wá o.
Àmín.
Foríjì wá Ọlọ́run àtúbà.
Foríjì wá Ọlọ́run àti túbà àtúbà o.
Ẹ̀ṣẹ̀ tí a ṣẹ̀
tí a mọ̀ kó kéré, èyí tí a ṣẹ̀ tí a rò kó tóbi, ẹ̀ṣẹ̀ kan ò kéré lọ́dọ̀ Allahu. Foríjì wá Ọlọ́run àtúbà.
Subhana rabbika rabbil izzati amma yasifun.
Wa salamun ala al-mursalin walhamdulillahi
rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.